Nígbà tí pásítọ̀ bá lanu, tó bá sọ pé ogun táwọn ń ṣẹ́ ni Jésù ń gbé sí gbèsè ayé àwọn ọmọ wọn, ṣé orí Jésù ti pa débi pé kò lè mú ogun yẹn kó rù lọ sínú igbó ni? Ṣé ẹ rí i pé Christianity, you cannot defend it. I don't know for how long more that you people can defend either Christianity or Islam, and I don't know how long more lẹ́yìn oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń ṣe ìkà yìí lẹ́ máa lọ ṣe mọ́, tẹ́ máa ró pásítọ̀ lágbára, tẹ́ máa ró àáfàá lágbára.
Ṣe rí, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ó pẹ́ tí mo ti máa ń wò yín, mo máa wo program yín, mo wá wo bẹ́ẹ̀ ṣe akitiyan tẹ̀ ń ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ètò tẹ̀ ń ṣe náà, ẹ má dáwọ́ dúró. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere. Ẹ dé gbogbo ètò tẹ̀ ń ṣe náà, ẹ ní fọmọ sí.
Àṣẹ.
Ẹ àwọn ìdílé yín wọ̀n ní problem
Àmín o.
because téèyàn bá ti wà tó bá ti sọ̀rọ̀, ó máa ní ogun, which òun ló bá wa dórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe rí yẹn. Ṣe rí, ọ̀rọ̀ mi á pín sí oríṣiríṣi, màá dẹ̀ sọ pápápá. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa Christianity, nǹkan tó rí ni, but báwo la ṣe gbé Christianity? Àwa táwọn bí, mo fẹ́ wo gbogbo àwa táwọn bí àkì í ṣọmọdé. Ẹ jẹ́ ká wo ìgbà tí a bẹ̀rẹ̀ táwa ń kékeré sà.
Hello, sir.
Nígbà táwa ń kékeré.
Hello, sir. Hello, sir. Mo fẹ́ béèrè nǹkan kan. Mo fẹ́ béèrè nǹkan kan.
Kí lẹ sọ?
Ẹ ní pé Christianity ó real.
Ẹ jẹ́ kí n sọ, ó náà ó níbi tí mò ń lọ, ó ní reason.
Ó yá, ó yá, ẹ sọ.
Ẹ understand? Now, ẹ jẹ́ ká wo ìgbà tá a wà ń kékeré. Kò sí, wọ́n máa ń bẹ̀ èèyàn kan wá ṣiṣẹ́ pásítọ̀ ní sà. Tẹ́lẹ̀ mi, wọ́n ń bẹ̀ èèyàn kan wá ṣiṣẹ́ pásítọ̀ ni. Èèyàn tó bá ti wà activist nínú ìjọ náà máa ń pè kó wá ṣe, wá lọ bá bàbá wọn pé, "À, a nídìí ọmọ yín, ọmọ yín ó ṣe dáadáa nínú ìjọ, ṣùgbọ́n a fẹ́ fi sí ẹ̀kọ́ Bíbélì kó wá kẹ́kọ̀ọ́." Láyé ìgbà yẹn, ifo àwọn òbí mi wọn kì í gbà, but nowadays is business. Ṣé ń gbọ́ mi? A ti sọ di business.
À ń gbọ́ yín.
Ẹ wo ìgbà tí ìjọ, most of ìjọ tá a ní sìn náà bá ti sọ miracle, àwọn èèyàn ò ní lọ bẹ̀, which ó wà lọ́wọ́ wa because miracle là ń wá, sharpshooter, because àwa ò fẹ́ pray. Even tí àwọn bàbá wa, ẹ̀sìn àwọn bàbá wa, àwọn náà ń sin ẹ̀sìn yẹn ni, which wọ́n sin lọ́nà tó tọ́, wọ́n gbé ní ọ̀nà tó tọ́, wọ́n fi mímọ́ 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 náà fi ṣe láwọn bàbá wa náà. Tẹ́ bá wò ó sìn, ẹ rí pé inú ẹ̀sìn yẹn náà ni àwọn èèyàn ti yapa. Kò sí nǹkan tó wà nílé ayé yìí tó jẹ́ pé àní rí àwọn tó jẹ́ pé wọ́n ń já yàtọ̀ láti máa fi hu ìwà búburú. Kò sí nǹkan tó jẹ́ miracle. I will tell you the reality, not miracle. Ọlọ́run busy kọjá gbogbo nǹkan tá à ń sọ yẹn.
Àbọ̀ ẹ ṣe sọ wípé Bible, pé Christianity really, nínú Christianity wọ́n ṣe miracle, nínú Bible wọ́n ṣe miracle, sir.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tí mi bá sọ̀rọ̀ yẹn tẹ́ ẹ̀ ní understand. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má jẹ́ ká kàn sọ ọ̀rọ̀ kẹ́ ẹ rí ibì kan kẹ́ ẹ dẹ̀ wá sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ mi tán, mo mọ ibi tí mò ń lọ. Ṣé ẹ gbọ́ mi sà? Ẹ jẹ́ kí n sọ tó tí n bá sọ tán, ẹ wá béèrè question lọ́wọ́ mi, màá wá dá yín lóhùn. Náà, ibi tí mò ń lọ ni pé miracle tá à ń sọ, Ọlọ́run tó ń busy pẹ̀lú gbogbo yẹn. Ẹ jẹ́ ká wo Cain pẹ̀lú Abel. Tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n. Ọlọ́run wà ń bẹ̀ nígbà tí Cain tó na àbúrò ẹ̀, tó pa àbúrò ẹ̀. God was there, ó wò wọ́n, kì í ṣe pé kò rí wọn.
So ẹ believe story Cain àti Abel yẹn, sir?
That's what I saw. That's what I read.
You read it? Ṣé ẹ ti ṣe research lórí Bible kẹ́ tó máa wá fọwọ́ lálẹ̀ fún wa lórí page one bí by sir? Ẹ̀yin kà á ni, àwa ṣe research pé rọ́ ni sẹ́ẹ̀.
I'm just explaining.
Ẹ má explain mọ́ sir. Irọ́ ni Bible, irọ́ ni Quran. Ìṣẹ̀ṣe tó jòótọ́ wọn ti bàjẹ́. Ìtorí ẹ̀ la ṣe ń preach truth, love and humanity. Ẹ máa sọ wípé story Cain àti Abel, ẹ̀yin fúnra yóò mọ beginning of that Bible, sir. Ṣé ẹ ti gbọ́ nípa Berlin Conference rí? Story lásán ni gbogbo kìíní, sir.
Okay.
Story lásán ni.
Mi ò fẹ́ ẹ ní sùúrù, brother mi. Mo
Ah, ẹ kàn máa waste time níta bá fẹ́ authenticate Bible. Mo fẹ́ sọ̀rọ̀ family lẹ́nìí, the impact of religion on families. Ẹ sọ̀rọ̀ Cain àti Abel tó ṣe wípé orí family náà ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Biblical God wò wọ́n tán fi para wọn ni. Yet àwa tí wàá súnmọ́ Israẹli, tá a súnmọ́ bí kankan nu wọn, à ń forúkọ Jésù yẹn pray pé kó help wa, kó gun ayé má pa wá. But the same Jésù tá à ń pè, the same biblical God tá à ń pè, ó wà ń bẹ̀ nígbà tí Kéènì dú Ébẹ́lì lọ́rùn. Then what are we talking about? Ẹ dẹ̀ máa wá sórí péjì bíi pé fẹ́ ẹ dẹ̀ lè authenticate. Tá bá tó fẹ́ béèrè question, ẹ máa ní pé ká ní sùúrù, ká ní sùúrù, wasting our precious time. Ah. If you are a pastor in the house, you want to authenticate the Bible, ẹ fún mi ní date. Gbogbo wa máa kóra jọ, a máa mọ̀ pé authentication of the Bible la fẹ́ ṣe from morning till night. From morning till night, we will know that, okay, authentication of the Bible. Ká dẹ̀ máa béèrè contradictions yẹn, kẹ́ ẹ̀ dẹ̀ máa bá wa dá lóhùn, kẹ́ ẹ̀ máa dá wa lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé a sọ̀rọ̀ àwọn àfà, a sọ̀rọ̀ àwọn àfà, olórí burúkú yín, ṣé ẹ ti mú evidences àfà wá fún mi tí mi run ẹ̀? You think I am just somebody who likes talking about pastors without evidences? Lórí péjì mi ni mo ti gba 500,000 lọ́wọ́ babaláwo. Àwọn bàbá Fálọdún mọ̀ ń pa ẹ̀, àwọn kí lorúkọ wọn, gbogbo wọn mọ̀ ń pa ẹ̀. Àwọn wọ́n dìídì bá sọ̀rọ̀ ni pé ìwọ ló jẹ́ kí Rótìmí mọ̀ wẹnu sí wa lára, o gbọ́dọ̀ san owó yẹn padà. Ṣé kò san ni? Kì í ṣe babaláwo ni. But kí ló dé títí Christianity wá pọ̀ tó báyìí? Torí wípé olè olè ní gbogbo àwọn tó wà ń bẹ̀, àfàwọn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n dúró sí di òótọ́, even though none of them can be able to stand the contradictions. Ẹ lè answer ẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ̀ nípa ti Quran, another page wà ń bẹ̀, ẹnìkan ò lè dáṣẹ́ ìṣe. Àwọn olówó Èkó wà ń bẹ̀, Àkànbí ọlọ́ba wà ń bẹ̀. They are opening the yansh of kí lorúkọ ẹ̀, wọ́n open yansh of Islam every day. Ṣé ẹ̀rí wọn ni? Ẹ̀dẹ̀ ní Ken àti Abel, à ń sọ̀rọ̀ family àti nǹkan tí religion ṣe fún wa, ẹ̀ tún máa wá di ẹni pé Cain pa Abel, biblical God dẹ̀ wò. Then how is that family oriented God? MS Baba, thank you so much. How is that biblical God family oriented in any manner? Family yẹn dẹ̀ ló bàjẹ́ débi-débi wípé ẹ̀gbọ́n ìyá encourage ẹ̀gbọ́n kó lọ fàbúrò ṣe Yahoo plus. Ṣé bíbí báyìí náà la wà? Ṣé bíbí báyìí la wà tó ti arrest máa nǹkan tó fi yẹ ẹ̀, ó fi ìyá ẹ̀, ó fi ṣe owó? Gbogbo àwọn kan tó wà alien to Yorùbá tradition and culture tẹ́lẹ̀, òun là ń rí lẹ́nìí.
Yeah, Mr. Dùn bẹ́ẹ̀ ṣe ti respond sí ẹni tó fẹ́ máa sọ story yẹn. Well, ẹ ti gbìyànjú, ẹ ti try. Àdúpẹ́ lọ́wọ́ náà. Lẹ́nu èmi náà tún gbìyànjú díẹ̀. I really want to touch a soul and I want to deliver a soul. I really want people to understand what religion is all about. Let me start with this. Religion is not God. I want everybody to understand this. Religion is not God. It doesn't matter what faith represents that. Religion is a human attempt to capture God. It is not God. Bóyá kí n repeat the line here. Religion is not, I mean, religion is a human attempt to capture God. It is not God. Religion is a social engineering of spiritual and faith. It is not spiritual. It is not faith. Mo fẹ́ kẹ́ máa kó tọ̀rọ̀ yẹn step by step. It is social engineer by man to institutionalize God into a systematic format that allow the human weakness to find comfort in the regimentation of man by man. That is just the system of religion. And I want everybody to understand that any religion Fortunate has only lifespan of 50 years before people in that religion would begin to query the achievement, either negative or positive. That is the stage tá a dé. Religion ti wà pẹ̀lú wa tipẹ́. It's even above 50 years tó ti ń reign unstoppable. And we have get to a stage whereby we need to checkmate it. We need to check whatsoever have we achieved since that we go into this religion. Because tá a bá wo bí tá a ń lọ, àmì tá a bá wo bí tá a ti ń bọ̀, a lè get ibi tá a ń lọ right. For me, my own personal query, mo máa ń bira mi léèrè time to time. Mi ò tí ì ní that kind of bóyá bad experience, but my exposure about religion ó ti clear mi pé yes, it was just a man-made system láti capture àwọn kan, láti govern life wọn for their interest. Because I've been asking myself all time, Mr. Rotimi, why do they kick Jesus out of Western world and send him to Africa For free?
Africa.
The answer is in Matthew 10:34 to 36. That's where the answer is. And tẹ́ bá dẹ̀ wo anywhere, any continent, any country, Jésù bá ti lọ, Jésù ní nǹkan kan tó máa ń ṣe fún wọn tó bá ti débẹ̀, á sọ wọ́n di ohun èlò aláìlágbára. They will be vulnerable, they will be helpless, they will divide against one another.
I'm blind to logics, bẹ́ẹ̀ ni.
Ẹ lọ check ẹ torí ẹ làwọn tí àwọn tó make ẹ gangan láti send ẹ into the continent of Africa. And tẹ́ bá dẹ̀ wo which continent so weak today is Africa. O ní láti lè doubt ẹ. Meanwhile, ilẹ̀ ilé ìwé pé yìí wọ́n ní àwa, we are idol worshipper. Kò dáa ká jẹ́ idol worshipper. They brought Jesus to us. They now come to us. Wọ́n wá gba àwọn idols yẹn. They hold on the idol because they see power right inside that idol. They use that idol to make a lot of things for themselves. They hold on that idol and they forgotten even Jesus Christ that belonged to them. Jesus Christ they made by themselves. They forgotten it on our own land. Ask yourself that question. Are you in right sense? Now, Mr. Rotimi, this journey tá ń lọ yìí, ó wà very simple. Ṣé rí àwa tá a ní iṣẹ́ ṣe jù, òní mo fẹ́ pèsè àkíyèsí lẹ́nìí. Àwa ọkùnrin la ní iṣẹ́ yìí láti ṣe. Ṣé ẹ ráwọ̀ obìnrin wa, sheep ni wọ́n. They are just like adìẹ tó yẹ pé yẹ ẹsẹ̀ kan tó bá ti dàgbàdo sí wọn ń lọ ni wọ́n ń lọ nìyẹn. Ìtorí ẹ̀jẹ̀ lóun ṣe pèsè ọkùnrin kọ̀ọ̀kan fún gbogbo obìnrin. Ẹni ọkùnrin tó bá ti lè mú obìnrin, jẹ́ kí obìnrin yẹn, jẹ́ kí ìwà àti ẹ̀ kẹjọ wà ní unity láti inú ilé. The love that your wife have for church, you can easily bring it back to your home. Because today now we are talking about family. Let that humanity, let that true love and humanity start from your own. Èmi, I'm sending my message out to men. Èyí ni ìyìnrere tèmi, ìyìnrere Brain Max sí àwọn ará brotherhood, orí 1 ẹsẹ̀ 1 títí dé 5. Mo fẹ́ kẹ́ ẹ listen síbẹ̀ yẹn, ọkùnrin, kẹ́ ẹ gbọ́. Men, start the journey of family reunion from today. Ẹ jẹ́ ká start journey of family reunion. First one, take some minutes to look at your wife beautiful. Think of crazy gifts that will amaze her. For example, home short, micro skirt, sexy pant and bra, free penetrating dresses, fashion catalog, makeup catalog, hairstyle catalog. Kẹjọ jókòó, kẹjọ máa ṣàjíròrò bá wọlé, ó look beauty, eléyìí look fine, make this one on your head, I will love it. Bring that back into your home. Let her go crazy by asking you, "Daddy or Baba Dayo, what is going on? Why this sudden change?" Eh? Correct her with immediate effect that from today henceforth, you are no more Baba, and I'm not going to call you Iya. I am your honey, you are my sweetie. Tell your wife like that. Bring that joy back into your family. Verse 2, take your bath together in the morning with quickie right inside the bathroom before both of you go to work. That stand as open door for both of you to navigate for the day. Ẹ jọ lọ, ẹ jọ wọnú bedroom láàárọ̀, kẹ́ ẹ jọ wẹ̀, ẹ smile síra yín, ẹ ṣe gbogbo
Ayé tí ò le, bẹ́ẹ̀ ni.
Before you go to work, ẹ jẹ́ kí yẹn stand as your prayer request tó máa navigate. Ẹ jọ eré tẹ́ ẹ ṣe nínú bedroom yẹn, ẹ fi ṣe open door for the day, right? Verse 3, when you close at work, go home straight.
Don't forget to buy chocolate or yogurt for your wife. Go to bathroom, take your PM shower with her. Do the quickie under the shower to ease the stress of the day. Verse 4, go to kitchen with her. Assist her with funny story. E.g., what caught your attention the very first day you see her? Tell her about her uncommon attractive part of her body, which make her unique. Learn how to live above your worries. Be soft. Don't be too serious. Crack joke and be naughty sometimes. Stop the old usual missionary you learn from church. Go rough. Do the do anywhere in the house. Okay? Verse 5. Start couple and family outing. E.g., park, adventure, canteen, shopping mall, cinema, and vacation. Once a while, look straight to the eyes of your wife. Tell her, "Baby, you are so beautiful. You are gorgeous, stunning, exquisite, adorable, breathtaking, radiant, charming, magnificent, elegant, dazzling, captivating, ravishing, appealing, glamorous." Put all those names out to your wife. Let her smile. Ẹ ọ gẹ̀rẹ́ ayé, ẹ bára yín ṣeré nínú ilé. Ẹ má jẹ́ kí ó jẹ́ pé gbogbo gbìgbìgbì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, orí òkè, orí ilé, orí ẹ. Let this love of humanity, let it come back to your own own house. Jẹ́ kí ilé ẹ jẹ́ kó jẹ́ ilé ìjọsìn ẹ. Do not end any conversation with your wife without "I love you, queen." And do not forget, as you are deleting religion, you are installing true love and humanity. Mo fẹ́ kí ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká kọ́ ẹ jẹ́ let us once you are able to do this thing, you will capture your home back. Your wife will act, will tell you everything that you want to do. Wàá lè correct ẹ, wàá lè tẹ, wàá lè sọ fún pé dọ́ má jẹ́ ká ṣe lè má jẹ́ ká introduce ẹ to our system, because a ti lọ for 65 years, 1960 to 2025, ní religion ti ń rè pèpèpè lórí ilẹ̀ wa. We achieve nothing. All we got is insecurity, division across the family zone, division across the faith and doctrine. Cele ò bá Séráfù ṣe now, Séráfù ò bá CAC ṣe now, CAC ò bá Redeem ṣe now, Redeem ò bá Catholic ṣe now. So what kind of religion are we talking about? Why we think religion is a god? It's not God. It was a systematic for somebody to capture God on his own domain, láti jẹ́ kí àwọn tó wà vulnerable kan máa sí, kan máa rí comfort within that, and he will be using it to you know to make end income. That is what religion stands for. So consider true love and humanity. Bring into your family.
Ṣé, bàbá mi.
Start that journey now.
Bẹ́ẹ̀ni.
That is only my advice for today, Mr. Rotimi.
Mi ní wá yín tì. Ẹ ṣé, ẹ ṣé. Ah. Òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Thank you so much, sir. Clue Monk, ṣe wà ń bẹ̀? Clue Monk. Clue Monk. Ah, sister Ìwátómi, ó dàbí pé kí ni subscription button yẹn wà lórí profile, ẹ máa rí i.
Ẹ káalẹ́ o, bàbá.
Ẹ mọ̀ kálẹ̀, bàbá mi. Thank you so much, Braymax.
Ẹ máa kú ètò.
Yes, sir.
Ẹ kú ètò, sir. Mo jẹ́ kí gbogbo ilé.
Yes, sir. Yes, sir.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, sir. A wà pẹ̀lú yín.
Ìjọba mi ò gbádùn.
Ah, network rebete. Ok, ẹ máa sẹ sister Familua, Familua, ìyá mi Olúbùnmi.
Kò sígbà tẹ bá mọ orúkọ mi ń pè.
Ẹ mọ̀ pé orí mi kéré, brain box mi dẹ̀ kéré.
Kò sí wàhálà. Ẹ kálẹ́, gbogbo ilé o.
Yes, ma.
Ẹ kálẹ́. Ẹ má jẹ́ kí mi nígbà kókó, mo kàn rántí kankan. Mo rántí some 16 years ago. Mi rántí church yẹn, mi dẹ̀ rántí pastor yẹn bọ̀. Mo rántí pé ìgbà yẹn ara mi ò yá, inú mi kan máa ń run mí. So ó wá require pé kí n lọ ṣe operation.
So sister mi wá ní kí n wá sékìtì, kí n wá ṣe operation gbà yẹn. So ó wá kù like a week kí n lọ ṣe operation yẹn. Wá ní pé ká lọ sí church, ká lọ gbàdúrà. Wọ́n wá mú mi lọ sí church, wọ́n wá lọ gbàdúrà. Wọ́n ṣàní kí pastor wọ́n gbàdúrà fún mi. Èmi tó kù one week kí n ṣe operation ni pastor bá ní pé kí n kówó operation wá kán fi ra lù sí church, kí n wá wo nǹkan tí Ọlọ́run máa ṣe.
Ọlọ́run máa ṣe.
Olórí burúkú pásítọ̀ ìbá ti pa mí dànù lẹ́nu. Bàbá ṣọ̀rí operation ṣe ọ̀bá máa lùlù nínú ṣọ́ọ̀ṣì báyìí. Àwọn òwe máa lùlù sí drum tí mò ń ṣe ẹlẹ́ẹ̀kejì.
Bọ̀ bóyá wọ́n máa wá lùlù yẹn, lùlù yẹn lẹ́yìn máa gbọ́ mi tẹ́ bá ti ń hallelujah lọ́rùn níwájú biblical God.
Wọ́n máa jù sí sílùú tí wọ́n fowó operation mi.
Ah!
Mi ìṣe àkówó lẹ̀ lọ́rọ̀ kan ṣá. Tipẹ́tipẹ́ lèmi ti yọmọ líle náà. Mi ń lọ ṣọ́ọ̀ṣì. Má dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, 12 o'clock tó bá ti lù, ìpàkọ́ mi lọ́nà ilé wa straight, kò sọ̀rọ̀. So ó ní àwọn family kan tí mo bá ṣiṣẹ́ some years back, like 2004, 2003, 2004. Wọn kì í lọ sí church, wọn kì í lọ sí church, and they are very very rich. Mi ì mọ nǹkan tó kó dé Lẹ́kì fún tó ṣe kó dé Lẹ́kì báyìí. Mi ì mọ ẹni tó introduce wọn sí Anglican Church yẹn. Bọ́n ṣe dé Anglican Church, mo ṣàmọ̀ pé every Sunday wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ ìyàwó wọ theatre group, wọ́n ṣe fíìmù. Fíìmù yẹn kò jáde, kò tàdé ní wọ́n ná millions sí lórí. Wọ́n ṣáà gbá wọn. Ìgbà tó ṣáà yá, kò sówó lọ́wọ́ wọn mọ́. So ìgbà tó yá ni ìyàwó wá pè mí pé, "Bùnmi, ah, nǹkan báyìí báyìí." Ìgbà tá a kì í lọ sí church, ayé wa dà. Ìgbà tá a wá lọ sí church, gbogbo ẹ̀ má ṣe kíní. So ìgbà tí wọ́n stop láti máa lọ sí church ṣá, wàláì, multimillionaire ni wọ́n padà, serious one tí wọ́n ní estate sí Lẹ́kí nísìn. Wọn ò dé church, wọn ò tẹ ẹ̀ tẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ church lórí ti Uncle Akin, kò lè gbà the same. So church is just a scam.
It is.
Ilé ni, business center ni. Tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ láti mọ̀, tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. But ṣe mọ̀, àwọn parents wa ń gbà míì, àáfẹ́ humble kinní kan. I'm a Roman Catholic. Ibẹ̀ ni wọ́n forí mi sọlẹ̀ sí. Father is a Roman Catholic. Ìgbà tó yá, wọn kó wa lọ Redeem. Redeem tó kó wa lọ lábúlé Ẹ̀gbá, pásítọ̀ wa nígbà yẹn, gbogbo àwọn married woman tó wà níbẹ̀ pátá, àwọn tó ṣẹ́yún fún ṣẹ́yún fún, àwọn tó ṣe tó kówó tó fi lọ ṣe business center card nígbà yẹn, ìgbà tí card, recharge card ṣẹ̀ṣẹ̀ jáde, gbogbo ẹ̀ náà ṣe ń gbà yẹn. So àwa obìnrin, ìjọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká wà careful. This particular platform is just for us to widen our brain and all that. Yesterday I was talking to one of my colleagues at work. Wọ́n sọ fún pé àwọn òyìnbó yìí, tí wọ́n bá bímọ, ń gbóná rí bí ọmọ wọn sí gbóná gbèsè. Tí wọ́n bá bímọ, ṣé wọ́n máa àwa ní Nàìjíríà máa sọ pé a máa ń kó ara ọmọ, a máa ń ṣe kíná kí náà, àwọn fi ń kó ara ọmọ wọn dé anybody odò. Níbo náà ń rí bí ọmọ sí tó máa sọ pé bóyá ìyá àjẹ́ kan, ìyá ẹlẹ́kejì kan gbé ibi ọmọ wọn lọ, ibo náà yìí. Ẹ jọ, brain mass, ẹ ṣé o fún lecture o.
Lecture yẹn wà padà bẹ́ẹ̀ ni. Ẹ ṣe.
Thank you, everybody. Thank you.
Ẹ sì máa ra ìlú yẹn, ẹ máa send owó sí mi, màá bá yín rà, torí mo fẹ́ jẹ́ hallelujah tí yín ò gbúdọ̀ dry, ó gbúdọ̀ lépo lórí tẹ́ bá ti dé paradise jẹ́gbọ́n.
Ẹ jẹ́ kí n tún dẹ̀rẹ̀ payé aṣọ. Ọjọ́ kan, à ń ṣe program wa wà lórí fàájà títí di 12, 2:30 lóru. Ìṣáàsùn, mo ṣàwọ́ pé màá ṣàmọ́ ibi tí program tó máa já sí. Àfi gírírírírírí ní fóònù mi bá rìn, ní pásítọ̀ mi bá mo kàn gbé from my second phone, mo kàn gbé lọ́ba ní orúkọ Jésù. Mo ní, "Láyé yín sà, láyé yín sà, at this time tí mò ń wá oorun, mò ń lọ bí iṣẹ́, ẹ wá ń pè mí lóru, láyé yín sà." Ah, wọ́n lọ sáré lọ pé cousin mi ní pé mo ti ṣe àti mo ní ẹ ṣe máa pè mí at that time.
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ jìnlẹ̀ látòrí ìtẹ̀mímọ́ wa ni àwọn aṣèrè rádaràda ẹ̀ ń pe obìnrin lóbìnrin ní 12.
Ọ̀rọ̀ papọ̀ pé kẹ́ ẹ pè mí lóru ká ṣàdúrà àbí ẹni tẹ̀lé wá ń pè mí for what?
Nígbà tó bá yá, irú àdúrà yẹn máa, nígbà tó bá yẹ, Jésù Olúwa wa, ah, ṣòro òdẹ mú yín púpọ̀ ń bẹ̀ yẹn, irú aṣọ wo lẹ wọ̀ sùn?
Wà pẹ̀lú mi, bó ṣe máa pè náà nìyẹn, àbí?
Àwọn olùṣe olórí burúkú.
Àwọn Dalérú, àwọn dalérú dalérú. Ẹ ṣé sà.
Yes sir. Ọláìdé 66, àbí kí n fi six ẹyọ kan kún kákúkú mọ̀ pé ẹ dára wa. Ọláìdé 666, ṣé wà ń bẹ̀? Ọláìdé 66, ẹ ní láti unmute o. Àríyọ̀ Adédọ̀yìn, ó dà pé network Ọláìdé òde. Ọláìdé 66. Àríyọ̀ Adédọ̀yìn, Àríyọ̀ Adédọ̀yìn yẹ́mà, ìyẹn náà ti lọ. Prophet Samuel, Prophet Samuel, Prophet Samuel, ẹ mọ̀ kálẹ̀.
Ẹ kálẹ́, ẹ rẹ sà.
Yeah.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ọlọ́run á máa fún iṣẹ́ o.
Àmín.
Ẹ rà. Ah, inú mi ń dùn sí ètò yìí púpọ̀. Ah, ó dẹ̀ ti pẹ́ tí mo ti máa ń wo prógámù yìí. So alẹ́ yìí mo wá ní èmi náà tiẹ̀ nípìnlẹ̀ àwọn tí a wà láàrin wa ń bí lónìí láti tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀yà kan àbí méjì. Ìgbà kan ẹ sọ̀rọ̀ nípa Olúalọ.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ bí ẹ ṣì wà lórí ẹ̀.
A lè kúrò lórí ẹ̀, bàbá mi. Abẹ́ ní reason tá a ṣe gbúdọ̀ kúrò lórí ẹ̀ ni.
Ṣe rí ìgbà tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ program yìí, ìgbà kan tí mo máa ń kọ́kọ́ wò, ó ń jọ bí ìgbà tẹ́ pé bí antichrist lójú mi.
Antichrist náà ni wá lórí ètò yìí.
Ẹ máa gbọ́ n tó kọ́kọ́ ń jọ lójú mi ńgbà yẹn nìyẹn, but program ti bàbá yìí gangan ló wá jẹ́ kí ó jẹ́ kó máa ní mínì sí mi. Ṣe rí Mr. Rotimi, Ọlọ́run máa wà pẹ̀lú mi ní parọ́ fún yín o.
Yes, sir.
Ṣe rí, oníkúlùkù ló níbi tí Ọlọ́run ti fẹ́ lò. Oníkúlùkù ló ní ohun tí Ọlọ́run ti fẹ́, ló níbi tí Ọlọ́run ti fẹ́ lò. I was so touched nípa program bàbá yẹn. It's a very simple question, but ẹ mọ nǹkan tó dùn mí ni pé àwa ìránṣẹ́ Ọlọ́run, that's how we put it. A ní àwọn nǹkan kan tó jẹ́ pé mo rí bíi pé kò dáa in the body of Christ. Ṣé rí bẹ́ẹ̀ ṣe gbé irú ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́ yìí? Mo believe pé before kó tó di pé ọ̀rọ̀ yìí dùn tó yìí, ó yẹ ká ti rí àwọn tó máa gbà á lọ́wọ́ yín pé lágbájá, ìránṣẹ́kùnrin yìí ń béèrè ìyàwó rẹ̀. It's a very good question. Very ẹ lè béèrè ìyàwó mi ní ìsìnkí mọ́ mo jáde. Mo believe pé kò yẹ kí ilé ọjọ́ yẹn ṣú.
Especially ẹni tó mọ̀ pé òun jẹ́ public figure o, tóun control a lot of people.
Public figure, kò yẹ kí ilé ọjọ́ yẹn ṣú. Ó yẹ kí irú ẹni yẹn gbéyàwó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kó dẹ̀ kó àwọn ọmọ yẹn síwájú, kó dẹ̀ wá sọ pé tó ẹni tó béèrè lọ́wọ́ mi o, Òun leléyìí tí mo gbé sí, òun ló wà wẹ́lẹ́gbẹ́ mi yìí o.
Òun rèé o.
Ọ̀ kó tiẹ̀ díjọ́ kan kíyàwó kó máa ṣọjọ́ bí mo ṣàmọ̀ pé ọjọ́ kan wọ́n á bí láàrin oṣù, kíyàwó ẹ̀ dẹ̀ sọ pé à, ẹ bá mi kí ọkọ mi o, ó ṣọjọ́ òbí lónìí o, òní lọ́jọ́ òbí ẹ o, mo gbàdúrà fún yín o. So mú ìyàwó ẹ jáde ṣe wá dológun pé ogun ìdílé, ogun tó program yẹn tí ẹ wú jáde wá jẹ́ kí n jókòó dáadáa, kí n wá wò pé à, nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé yìí ó àkọmọ ni o. Ṣé wá rí ìyẹn dúró bẹ́ẹ̀? Ẹ sà, ó ní mo ṣe sọ statement kan ṣáájú nísìnyí, mo ní oníkúlùkù ni Ọlọ́run ń lò tí ò kọ́ mọ̀. So àwọn ọ̀nà kan wà tí Ọlọ́run fi ń lò yàn, ẹlòmíín lè má mọ̀, ó lè má jọ ìsọkúsọ lójú ẹlòmíín, but lójú tèmi báyìí nísìnyí, mò ń rí bí ìgbà tẹ́ pé Ọlọ́run ń lò yín láwọn apá ibì kan nìyẹn, because as from the láti ọdún tí mo ti mọ bàbá yẹn lóòótọ́, mi ìmàríyàwó ẹ̀ lóòótọ́.
Iye yín ò dẹ̀ tiẹ̀ wá sí lọ síbẹ̀ pé ẹ dúró ná, ibo ló lè.
Ọdún nànà mi ò ń ṣẹni tó. I'm a prophet, I have a church. Mo ní l'Ékòó, mo ní ní Ogun State, but mi ò ń ṣẹni tó yẹ pé ó máa ń gbé mentor sórí àbí tó máa sọ pé kó máa lórí òkè káàkiri.
Mo tiẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Okay, sir.
Ṣé immediately tí wọ́n bá ti, mi ò mọ bí tí wọ́n ti anoint ẹ̀yin o, but ṣé generally tí wọ́n bá ti náà anoint ẹnìkan, ṣé òróró yẹn máa ń jẹ́ kí ọjọ́ orí èèyàn ju, bóyá ọmọ 25 sí wọ́n dòró lé lórí, ṣé all of a sudden ṣó máa ti di 45? Number one. Then number two, kí ni ìdí ẹ̀ tó jẹ́ wípé òróró yẹn máa ń wá pẹ̀lú ìgbéraga àti ẹ̀mí wípé èmi mo tó tán, èmi mo mọ̀ tán? Kí ni ìdí ẹ̀, sà?
Àwọn èèyàn ló balẹ̀ ayé jẹ́.
Torí wípé ọ̀pọ̀ ọ̀nù yín máa ń bínú tí wọ́n bá tí ìkúnlẹ̀ tàbí dọ̀bálẹ̀ address yín ni o.
Òun náà ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ohun tí ó túbọ̀ ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn ṣọlọ́run ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ò lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ mi, sà?
Mo ń gbọ́ yín.
Ọ̀pọ̀ wa ò lẹ́kọ̀ọ́. Ṣe rí agbaṣẹ́ ìránṣẹ́ kò sọ wípé ká gbéra wa kọjá bá a ṣe wà. Kò sọ pé ká gbéra wa kọjá bá a ṣe wà. Kò dẹ̀ sọ pé ká pretend irú ẹni tá a jẹ́. Ṣé ń gbọ́ mi, sà?
Mm.
Èèyàn ordain, wọ́n yàn ẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. And ṣe níbi tí problem wa ti bẹ̀rẹ̀ dẹ̀ lélẹ̀, gbogbo èèyàn ló fẹ́ ní church. Gbogbo èèyàn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi gangan tí mo jẹ́ wòlíì, ǹjẹ́ jẹ́ mọ̀ pé prophetess kan di 8 million mímú dè ní tí mo tó wà ní kóòtù dè ní.
Ah, kí ló dé tẹ́ ẹ gbéyàn lọ sí kóòtù?
Wo ẹni.
Kí ló dé tẹ́ ẹ gbé prophetess lọ kóòtù?
Ah, ó gbá mi ní olùmí jìbìtì.
Ah, Jésù òwe ó yẹ kẹ́ ẹ fà lé Jésù lọ́wọ́ o.
Ẹni sùúrù, ẹni sùúrù. Èmi kọ́ gan ni mo take step. Àwọn tó gba owó lọ́wọ́ ẹ̀ ló take step. So tí n bá wá jọ́ take step, á dàbí ìgbà tó jẹ́ wípé mo mọ̀ sí ni. Ṣé ń gbọ́ mi? Tí ìránṣẹ́ Ọlọ́run bíi tèmi, mo máa sọ kankan fún yín lónìí sà, Mr. Rotimi. Ṣe rí kínní, ó ti dàpọ̀ ni, ó ti dàpọ̀ ni. Tẹ́ bá rí gbogbo àwọn tó ń message lórí kínní yín bẹ̀rẹ̀ nísìn, ẹ rí wípé many of people did not believe in prophet again or did not believe in God again.
Kí lẹ rò wípé ó wà ńlẹ̀ tó yẹ àwọn èèyàn gbúdọ̀ believe nínú prophet tàbí pastor tàbí even generally body of Christ, tẹ́ bá wò ó lọ rúbọ̀n sí? Kí lẹ rò pé kù ńlẹ̀ táwọn èèyàn gbúdọ̀ believe nú ẹ̀?
Ohun tí wọ́n lè believe yẹn gan ni ò sí mọ́.
Which is what, sir?
Òtítọ́ yẹn ò sí mọ́.
Okay, so ẹ gbà pé kò sóòótọ́ yẹn mọ́, sir?
Kò sí mọ́. I won't lie to you.
Number one, sir. Then another one, sir.
Ibi tó wá wà, ibi tó wà ò wọ́pọ̀ ni. Kì í ṣe pé kò sí rárá mọ́ o. Ó wà, ṣùgbọ́n àti rí i ní ò easy.
Òótọ́ dọ́jà ó kúta.
Àwọn tó ní, bẹ́ẹ̀ ni, àwọn tó ní lè mọ́ lórúkọ. Ayé lè mọ́ mọ̀ wọ́n.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín, sà. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ dá mi lóhùn pẹ̀lú ẹ̀rí ọkàn, sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àgbàlẹ̀ lọ́lẹ́bọ̀lẹ́ sọ wípé tẹ́bí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ǹjẹ́ ẹ lè gbà wípé ẹ̀yin tẹ́ ń dá chọ́ọ̀chì sílẹ̀ káàkiri, ẹ dákún ìṣòro wa ní Nàìjíríà, sà?
Irọ́.
Ok, torí ẹ mọ̀dí tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin ní chọ́ọ̀chì sí ibi méjì nsìn. Tó bá jẹ́ wípé ilé iṣẹ́ ṣe mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe ní chọ́ọ̀chì yẹn náà, majorly àdúrà ni.
Bẹ́ẹ̀ ni.
Tí àdúrà tó bá jẹ́ pé àdúrà ló ń gbà, sà.
Ǹjẹ́ believe pé Ọlọ́run tó dá wa yẹn á wá fi àwọn nǹkan tó ti ṣètò ẹ̀ sílẹ̀ pé ká lọ ṣiṣẹ́, ká lè jẹun, kébi má bàa pa wá? Ó ti fún wa ní ilẹ̀, ó ti fún wa ní gbogbo nǹkan. Kí ló dé tó jẹ́ wípé àdúrà la wá ń gbà, là ń promote? Ẹ mọ̀ díẹ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ọlọ́mọ kékeré kan tó wá bá mi, Mo Samuel, Bishop Andrew Laito, gbogbo wọn lè jẹ́rìí sí tí mo fẹ́ sọ yìí. Ọmọ kékeré wá bá mi wípé òun ń ṣe, wípé òun ní òun ń kọ gospel song, pé kémi ràn lọ́wọ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní ra irinṣẹ́ fóun. Ẹni tó yẹ kó lọ wáṣẹ́ sà. Kí lẹ rí sí ipa tí religion àti ọ̀rọ̀ páńkọ́ church káàkiri tó ní lórí ètò ọrọ̀ ajé wa sà, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, tẹ́ ẹ bá wo gbogbo bọ́n ṣe kọ́ camp káàkiri àti church káàkiri?
Ẹ jẹ́ sọ nǹkan fún yín.
Ok sà.
Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí dídá church sílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ara ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn fún wa lẹ́ẹ̀kan náà nìyẹn. Ṣe rí àwọn èèyàn wa, àìlẹ́kọ̀ọ́ tó nínú iṣẹ́ ìránṣẹ́ kan tó dá ìjọ lẹ̀, òun ni ó ń dá wàhálà lẹ̀. Òun ló jẹ́ kí wòlíì pọ̀, church ò bá má ti pọ̀ tó yìí. Ṣe rí dídá ìjọ sílẹ̀, kì í ṣe fún àdúrà nìkan.
Bẹ́ẹ̀ ni. Kí ló tún wà fún sà?
Ẹ ṣe gan. Ṣe rí àwọn èèyàn kan wà nílé ayé yìí, tí ó bá jẹ́ pé ẹ ti ẹ witness one or two service mi rí ni ẹ máa mọ̀. Ṣe rí àwọn èèyàn kan wà nílé ayé yìí tó jẹ́ wípé ẹ̀dá tọ́lọ́ ń dá wọn, ogun kan ló ń jà wọ́n. Nǹkan mẹ́ta ni church wà fún láti fix sínú ayé ènìyàn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ ẹ̀.
Spiritually, medically and physically.
Ok, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́kọ́ yànnàná spiritually yẹn.
There is spiritual, kì í ṣe gbogbo ogun tó ń ja ẹ̀dá láyé ló jẹ́ spiritual aspect. But most people that have church today, they always deal with spiritual aspects.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yànnàná ọ̀nà tí chọ́ọ̀chì tó ṣe wà useful fún wa spiritually. Kẹ wá align answer tẹ bá fẹ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi align ẹ̀ mọ́ Joel 2 verse 28 to 30. Ẹ jọ̀ọ́.
Okay.
Ẹ.
Jerry, spiritual aspect church.
Bẹ́ẹ̀ni.
This is spiritual aspect. Ṣe rí gbogbo èèyàn kọ́ ni ó jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé ó ní ogun physical. Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ wípé ohun tí wọ́n gbé dé church ni wípé wọ́n ní ìdojúkọ, bóyá ìdílé, you know Nigeria. Ṣe rí, ẹ má jẹ́ ká fi ohun tó ń ṣẹlẹ̀ sí American wíyá African o, nǹkan ṣẹlẹ̀ l'African o.
So ogun ìdílé wà ní Áfíríkà bọ̀ kò sí ní Europe àti.
Entirely, they need iron hand. Nigeria entirely.
No, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́, ẹ mọ̀ pé a fẹ́ sọ̀rọ̀ nípa church tí yín sìn, àwọn tó wá ẹni spiritually. Tẹ́ bá ka Joel 2:20, mo fẹ́ kẹ́ ẹ kà á, kẹ́ ẹ fi dáhùn ipa tí church máa ní spiritually lórí àwọn tó wà ní church yín according to that Bible verse.
Okay.
Ṣé kí n kà fún yín ni?
Ẹ̀mí.
Joel 2:28 ní, "In the last days," ní ìkẹyìn ọjọ́, "èmi ó tú ẹ̀mí mi sílẹ̀ sórí gbogbo ènìyàn." I will pour out my spirit on all flesh. Ó wá fún wa ní different categories of people, àtọmọ kékeré, àtàgbàlagbà, àtọmọ, àtọkùnrin, àtobìnrin. So tó bá jẹ́ wípé lóòótọ́ ni Bible sà, bẹ́ẹ̀ ni wípé òun ó tú ẹ lọ sórí gbogbo èèyàn, kí la nílò chọ́ọ̀chì fún ẹ̀mí ẹ̀ again, fún spiritual kìíní yẹn again?
Tó wá tú ẹ̀mí yẹn sí wa lára, a nílò ẹni tó máa tọ́ wa sọ́nà.
Ok, ṣérú àwọn tó ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn yìí náà?
Ẹ ibi tí mò ń lọ gangan ni. Ẹ má dẹ̀ jẹ́ ń délẹ̀ o, ẹ má understand mi o, ẹ bá jẹ́ ń délẹ̀ o. Ṣe rí, tí n bá délẹ̀, ẹ má understand ibi tí mò ń lọ sà. Ṣé ń gbọ́ mi? Ṣe rí ẹ̀mí tó ń sọ yẹn gangan, a ti wà ní ibi, a ti wà ní ìkóríta tẹ̀ ń dárúkọ yìí. Ṣé wá rí ẹ̀mí yẹn gangan gangan?
Mobi Thanks, yeah.
Àwọn tó wá ń gba ẹ̀mí yẹn ní ìsìn tí wọn kò mọ kókó tí wọ́n ń gbà, àwọn ló ń dá wàhálà yìí lẹ̀ báyìí.
Irú ẹ̀mí wo là ń sọ ìsà?
For example now, Ẹ sọ fún yàn wípé kó fìyàwó àtọmọ ẹ̀ hàn.
Ẹ̀mí tọ́lọ́run fi sí wa. Irọ́ ló pa. Ẹ̀mí
Ó lọ ń gbé lọ́ọ̀yà dìde.
Because ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ perfect, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá sà, because mi mọ ẹ̀bùn tẹ̀tún.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi sir, ẹ máa gbọ́ mi.
Mo ń bọ̀ láìpẹ́. Ẹ.
The spirit of the Lord is perfect. That is why God made wisdom. The Bible says in the book of Luke, in the book of Luke, only for I will give you a mouth and wisdom. For I will give you a mouth and wisdom.
So kí ni mo ní olùdarí fún?
Gbogbo tí Ọlọ́run dá.
Kí ni mo ní olùdarí fún, sà?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Ẹni kò sẹ́ni tí ò nílò olùdarí. Even Elijah, Elisha follow Elijah. The disciple follow.
Wọ́n ṣaráàlú mi sà, wọ́n ṣe Nigerian, so I don't know that.
Ẹ máa gbọ́, the disciple follow Jesus. So everybody must have his own mentor. Everybody must have his own mentor. Kò sẹ́ni tó dá pé tán.
Ṣé ẹ mọ̀ wípé spiritual ẹ ló sà?
Disagree pẹ̀lú yín, sà.
Mò ń bọ̀, mò ń bọ̀, Sister Fọlá, mò ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé spiritual ni Ìyábọ̀ Òbí Yẹ́misí ló wá lọ sí chọ́ọ̀chì, tàbí physical tàbí medical ló pòórá báyìí ṣá?
Ṣebí ìyàwó ẹni tá à ń sọ ìlú, ìyàwó ẹni tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé bọ́kọ àti ìyàwó ni wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti ní problem gangan nìyẹn. Even tẹ bá gbà mí láàyè, màá sọ àwọn kankan fún yín nísìn.
Ẹ jẹ́ ẹ dúró ná. Medically tẹ́ sọ yẹn, ibo ni church ti wáyé? Ibo ni church ti wà important medically?
Yes, thank you. Àwọn ẹ̀dá kan wà nínú church tí wọ́n believe pé ohun tó ń ṣe àwọn, ogun ayé ni, tó dẹ̀ pé medical ni ohun tó ń ṣe wọ́n. So we are there to let them understand instead of keeping them under the refuge pé ẹ lọ sínú ààbò, ẹ lọ sínú ààbò. So how many pastors now know this one? How many pastors ló wà mọ gbogbo eléyìí?
So ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà sí, kò sígbà kankan tẹ́ ẹ sọ fọ́mọ ìjọ rí wípé òróró ló yẹ kí wọ́n lò.
Com ló jẹ́ o.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, sis, mò ń bọ̀, mò ń bọ̀, sis. Bẹ́ẹ̀ ni.
Lady kan wà ní church mi. Lady yẹn, ó ń wá ọmọ. Òun àtọkọ ẹ̀ ti wà ní permanent sínú church mi nísìn. Ó ń wá ọmọ lọ́dún náà lọ́hùn. Mo wá pray fún. Ó wá sọ fún mi nígbà yẹn pé òun àtọkọ ẹ̀, wọ́n ní kì í ṣe pé àwọn ò ń lóyún, àwọn máa ń bímọ, ṣùgbọ́n ọmọ yẹn máa ń kú lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún mi, mo wá ní ọmọ àbímọ eléyìí. Mo wá pray fún wọn. Bí mo ṣe pray fún wọn, Ọlọ́run wá jẹ́ Ọlọ́run gbọ́, wọn lóyún yẹn lóòótọ́. Nígbà tó wá lóyún yẹn, mo wá ní kó lọ ṣe pelvic scan wá fún mi. Nígbà tó lọ ṣe pelvic scan wá, mo wá ṣàkíyèsí pé
ṣe pelvic scan yẹn ṣe bí spiritually, medically.
That is the problem we have today. The pastor will not tell them that they need medical.
Ó dáa, ẹ jẹ́ kí so ńgbà tí wọ́n wá ṣe test yẹn, ẹ wá refer àwọn sí hospital, àbí?
Ẹ̀yin sọ sí sáì pé ipa ilẹ̀ gbàgbé àwọn tó fi lóyún, but obviously wọ́n lóyún tẹ́lẹ̀ náà.
Wọ́n ń lóyún tẹ́lẹ̀.
Lóyún, ẹ ní sùúrù.
Godfather burúkú ó ní, ẹ má bínú ẹ̀jọ̀, godfather burúkú ó ní every one of you. Ó nǹkan tẹ̀ wá kiri nìyẹn tí gbogbo tí tẹ́tẹ́ fi kú tí gbogbo ayé tí pìtìpìtì burúkú.
Mò ń bọ̀, mò ń bọ̀, Sister Fọlá, mo sì máa ẹ mo sì mo mọ̀ pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Sister Fọlá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sẹ́. Wọ́n ti ní wípé mi kì í fẹ́ fún wọn tí baby chief. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní sùúrù. Prophet Samuel, Prophet Samuel, Prophet Samuel, torí time, so ńgbà tí wọ́n lọ ṣe test yẹn, ẹ wá find out problem tí wọ́n ní, ẹ wá refer àwọn hospital, àbí?
Ẹ máa gbọ́, nígbà tí wọ́n lóyún yẹn, àwa detect pé wọ́n ní fibroid.
Wọ́n lọ ṣe test yẹn lọ hospital.
Báwo ni fibroid ṣe ń jẹ́ kọ́ ọmọ kú tó bá bímọ?
Aha, fibroid lè jẹ́ kọ́mọ kú.
But how come?
Tí wọ́n bá fẹ́, tó bá lébọ̀. Ẹ máa gbọ́ ẹni.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Tí wọ́n bá lébọ̀, àwọn tí mò ń sọ iṣẹ́ ọmọ àṣà ti wà láàyè lónìí tí ò dẹ̀ sí wàhálà. So
Ṣé hospital náà ti detect fibroid yẹn?
Ẹ máa gbọ́, the husband told me that doctor sọ fún àwọn pé àwọn ní fibroid o. Mo ní thank God, ibi tẹ́ ti ní problem gangan ni.
Ṣé mọ̀ pé ẹni fibroid, so ayé ò ṣe yín. So ibi tí mo lọ gangan nìyẹn tẹ́ ẹ̀ understand mi o. Èmi ni mo wá ṣe put wọn through pé ayé ò ṣe yín. So ohun tẹ́ ẹ need gangan náà ni wípé you need medical. Already ẹ̀ ń lóyún kẹ́ tó débi, but ó ń ṣaláìsí ni. So.
Ó dáa, inú mi dùn wípé ẹ máa sọ pé mò ń bọ̀, light up, mò ń bọ̀, light up, mò ń bọ̀, mò ń bọ̀.
But wọn lẹ́ni tó máa ṣe.
Professor Samuel, ẹni sùúrù. Inú mi dùn wípé ẹlẹ́ direct wọn sí hospital, wọ́n dẹ̀ lọ ṣe operation yẹn lọ hospital, àbí wọn ò máa mu òróró àtomi, àbí?
No.
Ok, torí lọ́dọ̀ Ọ̀dẹ́kúnlé Epaphras, Ọ̀dẹ́kúnlé Epaphras said that fibroid lọ́dọ̀ òun is fine boy. Kò yé yín náà? Ẹ jẹ́ kí n ka ibì kan sà.
Láti gbé case, ẹ fẹ́ gbọ́ ẹni tẹ́ ẹ dárúkọ nísìnyí yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ti wá, ó ti gbé case ẹ̀ dọ́dọ̀ mi lónìí, èmi níbi nǹkan bíi 3 weeks now.
Wípé kí ló ṣe?
Tó fún tó fi ó ní kí ẹnìkan, ó ní kí ẹ ẹ ẹ kẹ́nìkan fi ọkọ kan, ẹnìkan fẹ́yàwó sẹ́kọ̀ọ́, ó wá wá sí Ìbàdàn, ó wá ṣiṣẹ́ ní Ìbàdàn. Òun àtẹnitọ́jọ́ wá fẹ́ra wọn, ó wá rí ẹnìkan ní chọ́ọ̀chì ẹ̀, ó wá fẹ́. Ó dẹ̀ sọ pé wọ́n ló sọ pé ó wà láò pé kí wọ́n máa fẹ́ra wọn lọ, pé Olúwa kọ́ wọn pọ̀.
Ọ̀dẹ́kúnlé Epaphras sọ fọkùnrin yẹn pé kóun àti obìnrin yẹn máa fẹ́ra wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́.
Wọ́n máa fẹ́ra wọn nígbà tẹ́ni ẹ̀dẹ̀ níyàwó lẹ́kọ̀ọ́. So nígbà tí mo gbọ́, mo ní this is not what mo ní ohun tí wọ́n ń sọ nípa religion lélẹ̀.
Ẹ bọ̀, ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ sà? Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? But Ọ̀dẹ́kúnlé Epaphras nípa yẹn kò wrong náà, nítorí wípé nínú Bíbélì, ẹ̀yin tẹ́ ń ṣe pásọ̀ lẹ́yìn wọn lẹ́ẹ̀ gbúdọ̀ fẹ́ yàwó méjì. Ẹni tó bá ti jẹ́ regular person bí tí wọ́n bá lè fẹ́ yàwó méjì, mẹ́ta, tó bá ti lè ṣe déédéé pẹ̀lú wọn.
Ẹ máa gbọ́, nígbà tó mọ̀ pé ó ní ìyàwó, ó dá ẹnìkan rú nìyẹn.
Ok, ẹ jẹ́ ká wá tàbí kí n má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ sà. Ṣé ẹ rántí orin tí a máa ń kọ jù sà nípa oníṣègùn ńlá? Oníṣègùn làwa ní. Ṣé ẹ rántí Jésù àbá ní dá? Now, lára àwọn selling point ti religion Christianity ní Nàìjíríà, lára selling point tó jù ní wípé miracle sà. Inú mi wá dùn pé mẹ́nuba medical aspect of the church. Ǹjẹ́ yín rí ẹ lè recommend ẹnìkankan tàbẹ́yìn fúnra yín tó lè bá wa ṣe àdúrà pé n tó ń ṣe ní báyìí báyìí, bóyá ru ẹnìkan tó ní HIV nsìn, ká recommend ẹ̀ fún yín pé ẹ jẹ́ bá wa ṣe fi orúkọ Jésù pray fún ẹni yìí, kẹ̀dẹ̀ fún wa lọ́jọ́ tẹ́ni yẹn máa lọ ṣe test again, wípé Jésù yín máa ṣe tó dẹ̀ máa jẹ́ kí ni tá a dẹ̀ máa rí HIV negative result? Ṣẹ́yìn tàbí ẹnìkankan ní Nàìjíríà lára gbogbo ẹ̀yin pastors pátá ṣó lè ṣe sà?
Bákan méjì ló bọ́ sí.
Kí lè ẹ explain sà?
Ẹ ṣe rí àwọn èèyàn kan wà tí wọ́n ní àìsàn tó jẹ́ pé lóòótọ́ àìsàn yẹn lè gborúkọ sórí, irú HIV tẹ́ dárúkọ yìí, tó jẹ́ pé Ọlọ́run gangan ló fi dá sẹ̀ríà fún wọn.
Ọlọ́run fi miracle dá sẹ̀ríà fún ẹni yẹn, ó fi HIV dá sẹ̀ríà fún ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni.
So kí wá lọ.
Àìsàn dá sẹ̀ríà fún wọn.
Sir, we have a good God. Ẹ yé page Ọlọ́run as a bad person.
Ẹ wò ó.
Ẹ pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe Ọlọ́run Elédùmarè ò ń ṣe bẹ́ẹ̀.
No. We don't paint. Listen, listen ma.
Ibi tẹ́ ẹ tún gbé wa, ibi tẹ́ ẹ tún gbé wa gbà yìí, ṣé bí wọ́n ní Ọlọ́run aláàánú ni?
Ọlọ́run aláàánú ni.
Ẹ má bínú, ẹ má bínú. Èmi torí báwọn èèyàn sọ pé mi kì í fẹ́ gbà wọ́n láàyè kí wọ́n sọ̀rọ̀, àwọn questions tí mo dẹ̀ ti béèrè lénìí.
Ma, Mr. Rotimi.
Sá.
Mr. Rotimi.
Sá.
Ẹ bá dẹ̀ nìkan jẹ́ kí n délẹ̀.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ fẹ́ gbé wa gbà yìí, òun ni selling point yín wípé Ọlọ́run o, Ọlọ́run.
Àtàwọn àtàmọ̀lẹ́ sọ.
Questions tá à ń béèrè, questions tí tí a ti béèrè lọ́wọ́.
Ẹ ti bà Nàìjíríà Ẹ ti bà Nàìjíríà jẹ́. Ẹ lọ wá ṣe.
Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo máa wá gbà lẹ́yìn question yìí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àǹtí Fọlá, Àǹtí Fọlá, Àǹtí Fọlá, ẹ ní sùúrù. Ẹ dúró.
Ẹ lọ wáṣẹ́ ṣe.
Ẹ dúró, ẹ dúró. Crunch Queen, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká kúrò lórí onímírèkù dé, torí wípé kò sẹ́ni tó lè ṣe mírèkù. Ẹ dúró sà, Ẹ jẹ́ ká ṣe báyìí. Last question kan tí mo fẹ́ béèrè lélẹ̀ sà. Ẹ dúró sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Okay.
Nígbà tí ẹ̀yin náà rí bí situation Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin gan fúnra yín ò like ẹ̀, àbí? Now, nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní Sodom and Gomorrah, tí biblical God bínú wípé òun fẹ́ pa wọ́n run, ṣé ẹ rántí wípé Abraham dìde sà? Abraham wá lọ pray wípé ìwọ náà, tó bá réèyàn 80.
Ọlọ́run wá sọ fún Abraham, ẹ ṣe ibi tí mo.
Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ọlọ́run wá sọ fún Abraham pé tóun bá réèyàn 80, òun ò ní pa wọ́n run. Abraham wá lọ, kò réèyàn 80. Ó padà wá, ó ní tóun bá réèyàn 50, 20, 30, 20, dẹ́yọ kan.
Títí lórí 10.
Títí dórí 10, àbí? Wípé òun ò ní pa wọ́n run. Ọ̀rọ̀ wa ní Nàìjíríà lénìí, either we like it or not, ó ti dàbí ọ̀rọ̀ parun báyìí. Ṣùgbọ́n ẹ wo iye churches àtẹ̀yìn pastors ta ní, so a lè rí 10 tí Ọlọ́run lè ti torí wọn tó lè gbà wá. Kí nìdí ẹ̀ sà?
Ẹ sà, mo ní ìwé kan tó jẹ́ pé exactly ohun tẹ́ ẹ sọ yìí ni mo kọ síbẹ̀. Èmi ni mo kọ.
Kí ni reason sà? Kí ni reason?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo kọ. Èmi ni mo kọ.
Ṣe rántí pé bàbá yín nínú Olúwa náà sọ wípé
If God can tell Abraham.
Ìwé tẹ́ ẹ kọ ò matter, bàbá.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mo mọ̀ pé ohun tí everybody ti pass through ló ń jẹ́ kí everybody máa wà so angry. Ẹni sùúrù.
Wáṣẹ́ ṣe, Prophet Sam, ẹ lọ wáṣẹ́ ṣe. Gbogbo yín, ẹ ti bà Nàìjíríà jẹ́.
Àwọn mummy wa, àwọn mummy wa.
Ẹ padà wá, Professor, ẹ padà wá láti wá
Ṣé ẹ lè sáré bá wa dáhùn? Ẹ dúró, ebúlé o. Ṣé ẹ lè sáré bá wa dáhùn reason tá a ṣe rí èèyàn 10 tó lè gbé ohùn àdúrà sókè láti bá wa bẹ biblical God pé kó bójú àánú wò wá, kó mọ̀ pa wá run, torí tàjẹ̀ sílẹ̀ yìí ti pọ̀ jù sà? Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ sọ nǹkan, Mr. Rotimi.
Bẹ́ẹ̀ni.
Àwọn mummy wa yẹn ní kí n ká lọ wá ṣẹ́ṣe.
Ó ti di dandan kẹ́yìn pastors lọ wá ṣẹ́ṣe báyìí o.
Gbogbo wa náà ni ò níṣẹ́ lọ́wọ́.
Gbogbo yín, ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ fi ẹ tún Nàìjíríà sì sílẹ̀. Ẹ fọmọ ọ̀dọ́ lẹ̀, ẹ jẹ́ fọmọ ọ̀dọ́ ṣiṣẹ́. Ẹ lọ wáṣẹ́ ṣe sà.
Gbogbo wa kọ́ la níṣẹ́ lọ́wọ́.
Ẹ ti destroy Nàìjíríà yìí tẹ́ ẹ ṣe tó. Ẹ tú ọmọ ọ̀dọ́ lẹ̀, ẹ ní kí wọ́n máa lọlé. Ẹ kàn bá ti
So bàbá mi, so a lè rí àyín GO, a lè rí GO 10 tí ọkàn wọn mọ́, tí wọ́n lè pray sọlọ́run pé kí situation Nigeria change? Ṣé ẹ mọ̀ pé 12 disciples, actually 11 péré ni wàhálà tá à ń bá fa, 11 disciples péré. How come with all the churches ní every nook and cranny in Nigeria, ààrí pastor 10 tó mọ́ tí wọ́n lè gbóhùn àdúrà sókè, revolute Nigeria for better? Kí ni reason, sir?
Mr. Rotimi.
Yes, sir.
A lè rí, a lè rí.
Báwo la ṣe lè rí? Kí dẹ̀ ló dé tá a bá lè rí wọn, kí ló dé tí ò ṣe?
A lè rí, àdẹ̀ lè rí. Ẹ jẹ́ n sọ̀dí tá a fi máa rí fún yín. Ṣe rí, a lè rí àwọn èèyàn kan wà tó jẹ́ pé àwọn lè má lórúkọ. Ṣe rí gbogbo àwa tí, ok, ẹ jẹ́ n sọ̀rọ̀ kankan fún yín. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n lè má lórúkọ tí ẹ̀yin fúnra lára yóò mọ̀, bọ̀ tí wọ́n sì di Ọlọ́run mú síbẹ̀ o.
Ẹ ṣàdúrà àwọn ò wá gbà ní, àbí wọn ò gbàdúrà fún Nàìjíríà?
Now, kì í ṣe pé wọn ò gbàdúrà fún Nàìjíríà.
Ṣé tí Ọlọ́run wá di ni, according to Isaiah 59 verse 1?
Irú àwọn ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n nílò láti ríra wọn kí wọ́n jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbàdúrà papọ̀ ní ohun tẹ̀yìn sọ yìí.
Kí ni reason tí wọ́n ṣe wá ríra wọn? Torí tó bá di ọ̀rọ̀ tithe sà, gbogbo wọn máa ń unite.
Wọ́n ṣe teamwork. Gbogbo àwọn miracle tó ṣe nínú Bible, single handedly ni gbogbo wọn ṣe. Kò sí teamwork.
Ó tiẹ̀ lèmi ń béèrè sí wípé so tó bá di ọ̀rọ̀ pé tithe, wọ́n máa ń unite láti ní àwọn ọmọ Nàìjíríà lára pẹ̀lú àwọn doctrines wèrè rádaràda yẹn, mọ́ ṣùmọ́tọ̀, mọ́ yàgbẹ́, mọ́ bì, mọ́ bì kékeré kan. But ní ìsìn, lórí ọ̀rọ̀ Nàìjíríà sà, kí ló dé tí wọ́n lè unite?
Àdúgbò mi ń bí lélẹ́yìí ti ṣẹlẹ̀. Ṣe ti ríbi tí problem ti wọnú ayé àwọn èèyàn? Máa nǹkan wà ní àdúgbò mi bí.
Ṣé irrelevant stories la máa gbọ́ lẹ́nìí ní, ọ̀gá Rotimi?
Irọ́, kì í ṣe ọ̀rọ̀.
Ok, ẹ dúró, ẹ jẹ́ kí n mute wọn ná. Prophet Samuel, Prophet Samuel, ẹ jẹ́ kí n mute yín ná.
Ọjà yín dẹ̀ ti cast.
Ó ti cast. Ẹ jẹ́ kí n mute yín ná.
Prophet Sam, Prophet Sam, ẹ jẹ́ kí n mute yín ná, mò ń bọ̀, ẹ mò ń bọ̀. Ẹ tí Baby Swift, ó yẹ sáré bá mi gbóhùn sókè.
Ẹ kalẹ́ o.
Ẹ mọ̀ kálẹ́.
Ẹ kalẹ́, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín.
Kọ́lọ́hún kó ṣàánú wa. Èmi máa ń sọ kinní kan, mo ìwà mi ò ń lọ church o. I don't go to church anymore. But I believe that there is God.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run wà.
Nǹkan tó tiẹ̀ mo ìwà, ọmọ wòlíì ni mí. Bàbá mi wòlíì ni. He has his own church. But ṣé mo pé àwọn pastors tó tiẹ̀ wá káàkiri yìí, fake ti pọ̀ jù. Àmótọ́, àmọ́rọ́. Oh, that was last year nígbà tí mo wà nínú oyún ọmọ mi. Ṣé mo lè má sọ̀rọ̀ lọ́sà?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Okay. So mo wá notice pé inú mi ó hook mi, but doctor kò rí kinní yẹn. So bàtọ́ commissioner rush mi dé hospital, mo wá rí pé mo wá rí tó because thank God pé mo wà learned. So mo wá rí pé bí mo ṣe dé hospital tá a ṣe scan, doctor ṣáà sọ pé ó ṣáà ní English kan tó ṣáà pè ṣá. So later on, wọ́n wá sọ fún mi pé mo ní ectopic kidney. Wọ́n sọ fún mi pé mo ní ectopic kidney. Mo ṣáà sọ fún mumsy mi. Doctor wá sọ pé ah, pé a máa ṣe CS. So I now inform my mom about it. Mumsy mi wá sọ pé ah, Ọlọ́run ò ní jẹ́ èsì èsì Ayọ̀ Babalọ́lá, Ayọ̀ David, kíníkan kíníkan. Wọ́n á fún wọn pé mummy, èmi ò lè wá kú o. Tẹ́ bá fẹ́ lọ sórí òkè, ẹ lọ sórí òkè, ẹ lọ gbàdúrà. Tèmi ní pé CS ni màá fi bímọ, because doctor was telling me that tí n bá bí ọmọ yẹn pẹ̀lú my condition, pé tí bá bí ọmọ yẹn pẹ̀lú condition tí mo wà, it may affect my kidney. Ṣe understand? So èmi ti fọkàn sí pé I will do CS, but my mommy was telling me that o nígbàgbọ́ ní Ọlọ́run, nǹkan tí o bá fẹ́ kọ́ Ọlọ́run ṣe ló máa ṣe. Mo ní, "Mummy, I'm learned. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ látòrí òkè kó wá ràn yàn lọ́wọ́. Èèyàn fún ara ẹ̀ ló máa ràn ẹ̀ lọ́wọ́." So kí n má fọ̀rọ̀ gùn, mo ti book appointment. Sọjọ́ yẹn, gbà tí mo lè wà ní oyún, mo máa ń crave fún ẹ̀wà. So kò sẹ́wà lé, mo wá lọ ra wà nísàlẹ̀ ibi estate ọ̀dọ̀ wa. Bí ọmọ kan ṣe kọjá nìyẹn, ó lóun fẹ́ omi tútù àtomi gbóná. Ọmọ yẹn kiri pop off. Àwọn ọmọ wa wò báyìí pé I don't understand. Wọ́n máa taṣà àlọ́dẹ, wọ́n máa sọ pé à, òun ò ní change. So mo wá fẹ́ fún ọmọ yẹn ló bọ́mọ yẹn ṣe lọ nìyẹn. Ṣe believe pé mo wá mú fóònù, mo wá pe pastor, "Hello sir, nǹkan báyìí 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 báyìí." Not my dad o, I mean the pastor that I'm using. Ṣé ń gbọ́ mi, sir? Mo wá pè pé, "Hello sir, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀." Ṣé ìwọ̀n kí mo lè fẹ́ ṣe CS ní ọjọ́ kejì? Ṣe believe pé ẹni kí ni pastor ẹ̀ sọ fún mi pé àwọn ẹgbẹ́ mi ní kémi lọ wá ₦200,000 wá. 200K wá. Mo lókè sáà, mo ti gbọ́, máa jíṣẹ́. Ojú ọ̀kan mo wá pè mọ́ sí mi. Mọ́ mi wá ní ọmọ yẹn dààmú ló ti lọ. Mọ́ mi wá ní kí n ra pure water, kí n gbàdúrà sí, kí n wá ọ̀nà bí tọ́mọ yẹn gbà, kí n tú omi yẹn lọ bẹ́ẹ̀. Mo ṣáà pé another person yẹn ṣáà ní kí n má worry pé òun máa ra báàgì omi. Ẹni ẹ ṣáà ṣe sàárà omi yẹn. Thank God, to God be the glory, mo bí ọmọ yẹn, nothing happen. Ṣe believe pé pásítọ̀ yìí kò padà pè mí kó sọ fún mi pé ẹ ló o, ah, sister lágbájá o, ṣe ti bí ọmọ o? Ṣé ń gbọ́ mi, sà? Ibẹ̀ mo ti wò ó pé àwọn fake pastor ẹ wọ́n pọ̀. Ṣé ìtò lọ ni tó sọ pé kí ọ lọ gbàlàpò, kó fi gbàlàpò ṣe dẹrù ẹgbẹ́.
Ẹrù ẹgbẹ́ kì í dem there.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní lọ gbàlàpò. Wọ́n ti gbà yẹn, mumsy náà sọ pé ẹ èmèrè ìní kan. Mo ní mumsy, kí n tiẹ̀ ráwọn èmèrè yìí sójú, kó tiẹ̀ gbowó wá fún mi. Those people, they are scamming you.
All these narratives ní Africa, nǹkan tí pastor, nǹkan tí Prophet Samuel náà fẹ́ wá narrate fún wọn sí pé ogun wà láfíríkà, gbọ́ ẹni tẹ́ bá ríran sí pé ológun láfíríkà, tó bá ti jáde láfíríkà báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere.
Thank you so much, my sister. Thank you so much.
Yes, sir.
Sister Fọlá, ó yẹ sáré gbóhùn sókè.
Ẹ kalẹ́ o, gbogbo lé.
Ẹ mọ̀ kalẹ̀. Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ̀.
Ah, experience tèmi. Ẹ kalẹ́ sà.
Yeah.
Ah, experience tèmi was ìgbà yẹn mo ṣì wà ní Nàìjíríà. So ó ní bungalow kan lẹ́gbẹ̀ẹ́ lé grandma mi. Máà yẹn CAC ló ń lọ. Aṣa máa aṣojú ó flex ṣá, let me put it that way. A máa fún mi ní face bí ẹni pé à pé ìgbà ẹ̀dẹ̀ ní àwọn still a mo ṣe wà a little bit over 20 ni. Wọ́n ṣà máa ṣojú bí ẹmọ kí pásọ̀ fẹ́ máa báyọ̀ sùn àbí kọ́fíà fẹ́ máa.
Ẹ wojú mi, ṣé báyìí? Ẹ wo nǹkan, ṣé báyìí? Ẹ Ẹ wojú mi dáadáa, ṣé báyìí ni wọ́n ṣe máa ń ṣe?
Kí lẹ sọ sà? Ó dà pé bó ṣe ń ṣe nìyẹn o. Ará Èkìtì náà dẹ̀ ní máa yẹn. Ará Èkìtì ni. Ó dẹ̀ níyàwó, ìyàwó ẹ̀ dẹ̀ wojú Ọlọ́run. For like bí 10 years ló máa tún máa lọ fẹ́ra wọn. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbé woman yẹn ṣe èpè báyìí. Ah, mo máa ń pity woman yẹn ni. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbé woman yẹn ṣe pè, tó bá dẹ̀ di Sunday, á wọ black tó máa ń wọ̀ yẹn, á wá fi white collar sí, ó lọ church nìyẹn. Ìjọ Sunday nìkan náà lẹ́ máa rí máa yẹn in his best behaviour. Tó bá Monday to Saturday báwo máa di beast kalẹ̀ ní pẹ̀lú ìyàwó ẹ̀. Ó dẹ̀ frustrate woman yẹn pẹ̀lú àwọn èpè oríṣiríṣi, àwọn èpè kàkàkà ọ̀tẹ́ pé mi ti ẹ̀gbọ́n láyé mi. Woman yẹn dẹ̀ kó jáde nínú ilé ẹ̀. Bí kí ni woman yẹn kó jáde nínú ilé ẹ̀, kò tí ì pọ́jú kan bí woman yẹn ṣe lóyún nìyẹn. Woman yẹn dẹ̀ bímọ ọkùnrin.
Ta ló fún woman yẹn lóyún? Ṣó náà ló fún woman yẹn lóyún?
Ah, woman yẹn lọ fẹ́ lómi ni ìgbà tí frustration yẹn pọ̀.
Okay.
Pé then mi tẹ̀sí anything tó ń jẹ́ depression, but I was very sure that that woman was depressed then. Fún bíi 2 years ló fi lé woman yẹn pé kí woman yẹn máa lọ, àlóhùn ò fẹ́ mọ́ sí àbúrò báwọn ọ̀nà bá woman yẹn sọ̀rọ̀ wípé wá ń bì tí lọ́kọ̀ bá gbèyàn, kí ló ṣẹlẹ̀? Àwọn òde wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bí woman yẹn ṣe kúrò nìyẹn. Kò mí ìròpó tọdún kan lọ tí woman yẹn fi lẹ̀ ẹ̀ tí woman yẹn lọ fẹ́ lómi ni woman yẹn bímọ. Woman yẹn tún gbọ́mọ yẹn wá kí àwọn tenants tó ń gbénu lé yẹn, tó ń gbénu lé yẹn dẹ̀. Ojú wa ti máa yẹn kó tó wá di pé máa yẹn náà wá òun náà wá ó wá ṣàwáwú ẹ̀ kan náà tó ń jíjọ gbéra wọn sílé dẹ̀. Even from my own personal experience nínú family mi, ìyá yẹn náà, CAC náà máa ń pera wọn, but wọ́n máa ń ṣe bí àwọn kérúbù yẹn. Àbúrò mi tó bílé mi fẹ́ ṣe wedding, ó dẹ̀ sọ fún màmá mi pé kọ́ má jẹ́ kémi mọ̀ pé wọn gbọ́dọ̀ jẹ́ kí any other family members fa àwọn àtàwọn àbúrò mi yòókù. Ó ní pé kọ́ má jẹ́ kí any other family members, pé kọ́ má jẹ́ kọ́ mọ̀ o. Nísìnyí báyìí, àbúrò mi yẹn, she's going to be 50 next year. À ń wojú Ọlọ́run fún ni, kò tí ì lọ́kọ débi tó máa bímọ, pẹ̀lú gbogbo oríṣiríṣi àwọn ìrìn tó ti mú rìn. Then there's another Pentecostal church náà nìbàdàn bẹ́ẹ̀ máa yẹn. Oh, in fact, ó lágbára. Ó ní tẹ́bàdẹ̀ ní church ẹ̀, very large church in the 90s lọ́rọ̀ tí mò ń sọ yìí. Very large church ló ní parliament building nìbàdàn. Ó dẹ̀ ní girlfriend tó jẹ́ lọ́ọ̀yà lóṣogbo. Baby yẹn á dẹ̀ wá láti Òṣogbo wá sí Ìbàdàn, wá dẹ̀ lọ lọ́jà wọn sínú Ìyágànkú quarters.
Ìyẹn gangan, eré àyàgànkú yẹn náà ń pè ní mo sá fún ẹ tó ẹni tó bá tún wá wá wọn débẹ̀ fẹ́ rí ìrìkúrì ni.
Ah, honestly.
It is well.
Tẹ́bàdẹ̀ wá níyàwó máa yìí very gentle. Ah, ìyàwó máa yìí máa quiet. Ìyàwó máa yìí máa lọ bí o. Ah, òun ló agolo milk Peak Milk ń gbà yẹn, òun ló máa fi wọn ẹ̀wà 2 cups ó máa wọn fún ìyàwó ẹ̀ for a week pẹ̀lú ọmọ mẹ́ta. Ìyàwó yẹn á sunkún wá bá mọ́ sí mi. Mo mọ́ mi àmà ní à wípé à pé mi believe ṣá pé à wípé pásítọ̀ kẹ̀ pé rọ ni pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká pé ẹ jẹ́ ká sọ fún àwọn elders church kọ́kọ́ ni wọn tó order now. Kọ́tọ́ àdúgbò mọ́ sí ẹ̀ṣẹ̀ wa lọ confront wọn. Tẹ̀bá dẹ̀ victimization tó fún woman yẹn, oh my God, ẹ wo oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀.
It is well. It is well. Ẹ ṣé, ìyá mi.
Concerning Prophet Olúwalọ.
Ẹ.
Concerning Prophet Olúwalọ, I see that man as a man tó jẹ́ pé ó ti wọ̀ ọ́ tán kó tó realize nǹkan tó wọ̀. If you take a closer look at that man, I'm telling you for a fact, that man is a ghost of himself. Pẹ̀lú gbogbo nǹkan tó wà ń ta, pẹ̀lú gbogbo àwọn, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ bọ̀ tí kò sí left, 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 right and center, that man is a ghost of himself. Ó ti look frail, ó ti look fragile. Ẹ ti rí i pé no, pé pìtìpìtì ti bo máa yẹn. But ìyàwó ẹ̀ yẹn, two things ni o. Ìsídà kó jẹ́ pé bóyá olóòtú woman yẹn ò sí láyé mọ́, àbí kó jẹ́ pé bóyá woman yẹn ó ti sọ dẹbọra tó wà lágbede méjì ayé àtọ̀run, because it's obvious. Kólúwa kó kọ́lọ́run kó jẹ́ kí àtúnṣe ṣì wà lórí ọ̀rọ̀ woman yẹn ni. But àwọn all these so-called men of God, I tell you, I fear them. Èmi lọ church o, mo ń lọ church o, but ó ti di mo ti bá dé stage yìí pé I have a personal encounter with my God. N bá ti kúnlẹ̀ orí ìkúnlẹ̀ kan, mo àgbọ̀n ṣe wà ẹ́ tí mo gbé fóònù mi dání tí mo bá ń sọ̀rọ̀, tí bá ti kúnlẹ̀ mi, àmà ṣe prayer mi sọ́lọ́run sẹ́lẹ̀dá mi pé orí mi má gbàbọ̀dè.
Ó tán.
Mo ṣe bọ́ lẹ́dàá mi sọ̀rọ̀ nìyẹn. Bí ìgbà tá kọ́ lọ́ máa bí ìgbà tí ọlọ́mọ jẹ́ kó tẹ́ ọ̀rọ̀ èèyàn dàbí ìgbà tí ọba kan lọ́ mark register ní Church of God. Àwọn people yẹn, wọ́n ti da families rú, wọ́n ti kọ èèyàn ọmọ ìyá ìyá sí ọmọ, wọ́n ti bá wọ́n ti, and it is because of wípé wọ́n ń lé ipò. Bí nǹkan tí máa tí prophet Ayọ̀ àbí kí lorúkọ ọlẹ́ẹ̀kan tó ń sọ yẹn, tó ń sọ pé ẹ wípé you have to have a backup. Irú backup wo ni? Ṣé Jesus Christ ní backup ni? Ṣé Paul ṣó ní backup? Ṣé Timothy ní backup? Ọlọ́run ní backup everybody. Godfatherism yẹn, òun ló mú wọn wọnú ẹgbẹ́ burúkú because wọ́n fẹ́ dàbí àwọn Oyèdépò, wọ́n fẹ́ dàbí àwọn bàbá Adébóyè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Unfortunately, Rome was not built in a day. Gbogbo nǹkan tó ju àwọn yẹn, gbogbo nǹkan tó ju wọn rí, ṣá wọ́n lè go through ẹ̀? Gbogbo fasting náà bàbá Adébóyè tó fast nígbà tí Christianity ṣì good, kó tó di pa àwọn náà, Ọlọ́run ló mọ stand wọn sí anyway. But nígbà tí Christianity ṣì good, ṣé àwọn lè sacrifice?
Ẹ dúró ná, ẹ dúró ná, sísì ní torí time.
Modern day prophet and pastor.
Ẹ tiẹ̀ ní sùúrù. Àwọn kan ń wò wá lọ́wọ́lọ́wọ́, wọ́n ní ẹ nígbà táwọn bàbá yẹn ń jìyà, ṣé ẹ wà ń bẹ̀ ni? Wọ́n wá ń jọrọ̀ ń sìn, Ọlọ́run wá gbé wọn ga, ẹ wá ń bínú wọn, ẹ fẹ́ já wọn wálẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn tó máa ń sọ narrative yìí, nǹkan ti ṣe yín. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé, ok, ẹ sọ wípé èèyàn jìyà, ṣé èmi ló jìyà fún ni àbọ̀ òun ló kú lórí igi àgbélébù? Ṣé bàbá wọn náà pa lórí igi àgbélébù ni? Ìyẹn number one. Then it will be the most useless death on planet Earth if such narrative were to be true, and the only thing that Nigerians can get from it is that ó fi ikú yẹn, ó fi gbé àwọn kan pé kán fi lówó, kí àwọn olòṣì bíi titi yín kó wá pọ̀ lábẹ́ wọn bí omi. How can we Nigerians, despite our academic qualifications, bá a ṣe la smart to all over the world, wọ́n mọ̀ wá, ṣùgbọ́n rí wa ò pé tó bá ti di religion, àwọn bàbá yẹn ti jìyà, wọ́n ti wá fẹ́ tó èmi náà jìyà fún ni. Torí Tadébóyè bá ní "My children, my children", tí nǹkan bá ṣe mí sìn, tó bá ṣe lékè, ṣé Adébóyè ò mọ mẹ́? Tí nǹkan bá ṣe mí tó ṣe David Oyedepo jùlọ, ṣé Oyèdépò ò mọ mẹ́? Ẹ̀dẹ̀ náà jìyà, wọ́n jìyà, ìyàwó náà jẹ. Ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀ náà. And finally, gbogbo ẹ̀yin, wọ́n tún ṣe ìgbélé wa ni kí n sọ, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́tí tẹ́ ẹ̀ arrange fún Jerusalem pilgrimage, tẹ́ ẹ fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ẹ ní fi owó yẹn ṣe nǹkan gidi, ẹ mọ̀ fi gbọ́mọ gbìn, ẹ mọ̀ fi ra pósí fọmọ ni. Ẹ tún máa wá lọ síbẹ̀, ẹ máa lọ pọn omi ìdọ̀tí wá, ẹ máa lẹ́yìn ṣe omi Jordan, káwọn ọmọ ọ̀jọ́ tún wá rà á. Omi tó jẹ́ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣiṣẹ́ ìyanu, wọn ò bí yín, wọn dá kán fún yín ní visa bẹ̀. Tó bá fún yín ní visa bẹ̀, ẹ̀ lè débi omi yẹn. Sórí yín ti kú ni. Who are you people that are even buying these things from these men? Olórí burúkú ni gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ̀ ń ṣe ọ̀rọ̀ Jésù Jésù, tẹ̀ fi ń pa owó torí ẹ̀ lè ṣiṣẹ́ mọ́. Gbogbo owó tẹ wá níbẹ̀, tẹ́ ẹ̀ bá ti yí padà láti moment yìí lọ, gbogbo owó tẹ bá rí nídìí pé ẹ̀ ń ta Jésù, ẹ̀ ń ta omi Jordan ni ẹ̀ ń ṣe, tẹ̀dẹ̀ mọ̀ pé rọ́ ní gbogbo ẹ̀, ẹ̀ mọ̀ fi owó yẹn wò bànújẹ́ ni, ẹ̀ ní fi ṣe nǹkan rere. Àìsàn tí ò gbógun, ẹ̀ mọ̀ fi wò.
Ẹ mọ̀ fi ìbànújẹ́, ìkorò àti mi ìtẹ̀ mọ́ mi fẹ́ sọ, ẹ mọ̀ fi jáde láyé ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Omi Jordan o, à ń lọ pilgrimage. Ẹ máa wá organize pilgrimage. Ẹ wo kí lorúkọ ẹ, Elijah, kí lorúkọ bọ̀bọ̀ pásítọ̀ tí mo gbé ń gbà yẹn tó ń bá opó sùn? Ó dẹ̀ organize pilgrimage, ẹ dẹ̀ ń lọ sọ́wọ́ ọ̀rọ̀ tomb Jésù yẹn. Jésù yẹn ò ná ìka ẹ̀ láti inú sàárè kó kìbọ̀ yín lójú kán ra glasses fún yín láti wá padà sí Nàìjíríà. Ẹ máa wá túbọ̀ á lọ wá embarrass wa. Tẹ́ ẹ bá ti wá débẹ̀ tán, ẹ máa wá wọnú odò, ẹ lè ṣe prayer fáwọn tó wà Nàìjíríà. Mo wọnú májẹ̀mú omi yìí, mo ṣe kí ni ẹ̀ tó lórí ibú èèyàn nìyí ni. This disgrace, ṣé kò tó ni? Ṣé àìkàwé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló fà tẹ́ fi ń fún wa ní national disgrace káàkiri báyìí? And I keep imagining how these people see us. Wọ́n ní àwọn ará Nàìjíríà ni wọ́n ti dé, wọ́n ti dé, ẹ kú òun bẹ́ẹ̀ fún wọn. Wọ́n fẹ́ pọn omi yìí gbẹ ni. Omi ìdọ̀tí tó yẹ pé tómi yẹn bá ń wo ó ń wo orí fífọ́ lásán, US gan máa ní camp síbẹ̀ tí wọ́n máa make sure pé kò wà available fáwọn èèyàn. Wọ́n máa monetize ẹ̀ débi wípé ẹ jẹ́ ká ronú náà. Àwọn ọmọ wa là ń jà fún, àwọn ọmọ wa là ń sweat fún báyìí. Enough is enough. Enough is enough. We cannot continue like this. Only a mad person ló máa máa ṣe nǹkan the same way tó máa máa expect different results. Only a mad person will do that. Enough is enough of this ọrọ̀ ayé. Ẹ wá, ẹ máa ẹ ń ṣe gbogbo orúwà bàjẹ́ báyìí torí wípé ẹ máa máa fi mọ́tò ṣe competition. Ẹ gbogbo ìfẹ́ ra private jet, torí wá bá pé tí gbogbo wa bá ra private jet, tí mo la fẹ́ gbé sí? Ẹ̀mélòó ni bàbá Adébóyè ń wá ilé tí wọ́n rà fún wọn? Ẹ̀mélòó l'Óyèdépò ń gun gbogbo ilé tó kójọ at the expense of the poor? So and another damaging problem tó wà Nàìjíríà ń sìn, if we don't stand up together, there will be a bigger problem that anybody tọ́lọ́ ń bá ń gbà fún, the only sign tẹ́ fi máa rí lára ẹ̀ ni wípé ó lówó lọ́wọ́. Èèyàn mélòó lówó lọ́wọ́ tó tiẹ̀ ṣiṣẹ́ rẹ̀ tẹ́ lè sọ pé torí pé torí ó lówó lọ́wọ́, Ọlọ́run gbà fún? And that is the only thing narrative in Christendom. Oúnjẹ là ń lé káàkiri. Ẹni yẹn lówó lọ́wọ́, Ọlọ́run ìpè yìí ń gbà fún wọn. Ìwọ tó wà tó wá rò pé ó lówó lọ, wà máa wá pray, Ọlọ́run ìpè yìí, Ọlọ́run Ọdẹ́kúnlé Epaphras, Ọlọ́run Táíwò Òjó. Ṣé Táíwò Òjó ṣiṣẹ́? Ṣe bẹ́ẹ̀ yìí lẹ́yìn enable ẹ̀? You are enabling them for them to keep destroying your life. Gbogbo àwọn táwọn diaspora sí ṣàrílédé sí mọ́. Èló náà ń talẹ̀ tẹ́lẹ̀? Èló náà ń tà sí i? Èló náà ń rent ilé tẹ́lẹ̀? Èló náà ń rent ẹ̀ sí i? That we think that wealth is not a sign that God is with you. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ ékeré pé kí ló fẹ́ ṣe lọ́la tó bá dàgbà? Mo fẹ́ ṣe pásítọ̀ ni. Ìyá ẹ̀ wá wò báyìí, ọ̀pọ̀ lóyún ló máa rí fídíò yẹn 3 years ago. Ọmọ yẹn jókòó sórí tí àbáyé, kí ló dé tó fẹ́ ṣe pásítọ̀? Ó nítorí wọ́n lówó lọ́wọ́. Number two, torí páwọn èèyàn máa ń tẹríba fún wọn. Number three, torí wọ́n wọ designer. Ẹ wo ayé yín lóde based on Christendom. Ẹ wo tẹ́ ẹ̀ kọ́ àwọn ọmọ wa ṣe ráyè yín lóde. You are a pastor, you are using an expensive car in the midst of the people that are hungry. Ẹ ní ṣoríire. Mọ́tò yẹn náà máa fi gbé òkú mi. Ẹ mọ̀ kú sọ́nà bí èéfín ni lẹ́yìn olùṣe olórí burúkú.
Ṣàpè ring ló tún wà ní vogue ńgbà kan tí o mọ ọkọ lọ ń ra àwọn ring.
Àti belt tán fún wọn ní náwọn ẹgbẹ́ burúkú tí wọ́n wà yẹn, pẹ̀lẹ́gbẹ́ burúkú tí wọ́n wà.